Aláròye máa wí o.
Èyí nìdí tí Tọ́pẹ́ Àlàbí kò fi yọjú síbi ètò ìsìnkú Àdùkẹ́ Gold. Ọ̀pọ̀ èèyàn ló ti ń dá àwọn tí wọ́n ń sọ ìsọkúsọ nípa gbajúmọ̀ òǹkọrin ẹ̀mí nì Tọ́pẹ́ Àlàbí pé kò yọjú síbi òkú ọ̀kan nínú àwọn olórin ẹ̀mí tó kú, Àdùkẹ́ Àjàyí, tí gbogbo èèyàn mọ̀ sí Àdùkẹ́ Gold lẹ́bi. Wọ́n ní ohun tí wọn ò mọ̀ ni wọ́n ń dá sí o. Bí wọ́n ti ń sọ̀rọ̀ náà làwọn olólùfẹ́ akọrin ẹ̀mí yìí àtàwọn tó súnmọ́ ọ dáadáa tí wọ́n mọ bí gbogbo nǹkan ṣe ń lọ ti ń fún wọn lésì pé ìsọkúsọ àti ọ̀rọ̀ rírùn làwọn tí wọ́n ń sọ pé Tọ́pẹ́ kò yọjú síbi òkú Àdùkẹ́ Gold ń sọ. Aláròyé gbọ́ pé kì í ṣe pé ti ìjà tàbí ti ìkórìíra ni kò jẹ́ kí gbajúmọ̀ akọrin yìí lọ síbi òkú akọrin ẹ̀mí ẹgbẹ́ yìí. Àwọn tó sọ̀rọ̀ náà fún akọ̀ròyìn wa sọ pé títí di bá a ṣe ń sọ yìí ni ikú Àdùkẹ́ ṣì ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún Tọ́pẹ́ Àlàbí nítorí bí ọmọ ló jẹ́ sí i, ilẹ̀ sì ti ta tí àwọn méjèèjì ti jọ ń bára wọn bọ̀. Àwọn tó mọ àwọn akọrin ẹ̀mí méjèèjì sọ pé àjọṣepọ̀ bí ọmọ àti ìyá ló wà láàrin Tọ́pẹ́ àti Àdùkẹ́ Gold tó ṣẹ̀ṣẹ̀ papòdà ọ̀hún. Wọ́n ní nígbà tí Tọ́pẹ́ bá lọ síbi òkú ẹ̀, bí ìgbà tí ìyá bá ń lọ síbi tí ọmọ rẹ̀ ti kú tàbí ibi tí wọ́n fẹ́ sin ni ọ̀rọ̀ náà yóò jẹ́. Àwọn èèyàn yìí ní bó tilẹ̀ jẹ́ gbogbo ohun tó yẹ ni Tọ́pẹ́ Àlàbí ṣe nígbà tí ọmọbìnrin yìí ń ṣàìsàn àti nígbà tó kú náà, òǹkọrin yìí kò lè yọjú síbi ìsìnkú ẹ̀ nítorí ipò tó wà sí àti bí ikú ẹ̀ ṣe bà á lọ́kàn jẹ́ tó. Yàtọ̀ sí eléyìí, àwọn tó bá Aláròyé sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà sọ pé ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n kàn máa ń fi ètè òkè lu tìsàlẹ̀ ni wọ́n kì í ru ọ̀rọ̀ dáadáa kí wọ́n tó sọ ọ́. Wọ́n ní ṣé Tọ́pẹ́ Àlàbí nìkan ni kò wá síbi ìsìnkú náà ni, àti pé bí olórin ẹ̀mí náà bá tún yọjú síbẹ̀, àwọn tó ń fẹ̀sùn kàn yìí náà ló tún máa sọ pé ṣé irú ibi ìsìnkú tó yẹ kó lọ nìyẹn. Bákan náà ló jẹ́ pé ọ̀kan nínú àwọn ọmọ òǹkọrin ẹ̀mí yìí wà níbi ètò ìsìnkú náà láti ṣojú ìyá rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe nílẹ̀ Yorùbá. Tẹ́ ò bá gbàgbé, Àdùkẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀ ni ọmọbìnrin olórin tó kú yìí ń jẹ́ tẹ́lẹ̀. Tọ́pẹ́ Àlàbí ni wọ́n ló yí orúkọ rẹ̀ padà tó ní kò gbọ́dọ̀ jẹ́ Àdùkẹ́ Pẹ̀ǹkẹ̀lẹ̀ mọ́ nítorí Pẹ̀ǹkẹ̀lẹ̀ túmọ̀ sí ohun tí kò lówó lórí tí kì í sì ṣe ojúlówó. Ó ní Àdùkẹ́ Gold ni ẹ̀mí Ọlọ́run sọ fún òun pé kó máa jẹ́. Orúkọ náà ló sì ti ń jẹ́ látìgbà náà tí òkìkí ọmọbìnrin yìí sì ń búyọ sí i. Gbogbo ìgbà tó sì fi wà láyé kò fi gba kánkán kúrò lẹ́yìn Tọ́pẹ́ Àlàbí kó tó di pé ó ṣàìsàn láìpẹ́ yìí tó sì jáde láyé. Gbágbáágbá ni Àdùkẹ́ Gold náà dúró ti Tọ́pẹ́ nígbà táwọn kan gbógun tì í lórí orin kan tó kọ nígbà náà tí wọ́n ní ó fi tàbùkù Ọlọ́run ni àti pé orin àwọn olórìṣà ni. Ọmọbìnrin yìí kọrin pẹ̀lú Tọ́pẹ́ lórí stéèjì kan náà tí wọ́n sì ṣàlàyé ìtumọ̀ orin tí òǹkọrin tí wọ́n tún máa ń pè ní Agbọ́jésù ikọ̀ àti ohun tó ní lọ́kàn tó fi kọ. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 12 oṣù kẹjọ ọdún yìí ní òǹkọrin ẹ̀mí náà kú sílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ti Yunifásitì Ìbàdàn lẹ́yìn ayẹyẹ ìkẹyìn tí wọ́n ṣe fún un ni wọ́n sìnkú ẹ̀ sí Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Jọkẹ́ Ẹ̀mọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.